Tí iléeṣẹ́ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìjọba omi tuntun 2.0 ṣe tètè múṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ Hajj 2024 kó gbogbo lè wà ní sẹpẹ́, torí pé ohun tá a bá ṣe lójú ọjọ́ ní bọ́sí ní wẹ̀lẹ̀mù. Àjẹpẹ́ gbogbo ẹni tó fẹ́ bá wa ṣe Hajj 2024, ilẹ̀kùn ti ṣí sílẹ̀ gbaragada báyìí láti tètè wá fọ́kọ́lẹ̀ kẹ̀sì sanwó yín lójú ọjọ́, torí pé ààyè tó kù tó nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sanwó wọn. Àǹfààní sọ díẹ̀díẹ̀ wà fẹ́nikẹ́ni tí ò bá ti rówó ẹ̀ lódìdí. Kílẹ̀kùn iye èèyàn tá kó lọ sáájì 2024 tó tì. Ẹ má wàá fọ̀rọ̀ játa, àmọ́ ẹgbẹ́ apá báyìí máa bọ̀ wá sí iléeṣẹ́ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Hajj Camp, Olódó, Ìbàdàn. Tó bá sì jẹ́lé akéde ìpínlẹ̀ Ọ̀yọ́ ló bá yá sí yín lẹ́sẹ̀, ọ́fíìsì alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ wà ní former Producers Assembly nínú ọgbà ilé akéde oríta Basọ̀rún, Ìbàdàn. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ tètè máa pe 09040448451, 09040448451. Ìrìn àjò Hajj 2024 pẹ̀lú àjọ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, ìrọ̀rùn ló máa bá dé. Èyí tí ní láà. Olùkéde, Ọ̀yọ́ State Muslim Pilgrims Welfare Board.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكو يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن
والسلوى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra ní kíkí ọmọ àlìjẹ́nà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
À ń kíra káàbọ̀ sí ètò wa Albasira, èyí tí a máa ń tẹ́tí gbọ́ láti iléeṣẹ́ rédíò Solutions FM 93.9 ní àwẹ̀ ní àwòsínbí. Ètò náà ti bẹ̀rẹ̀ pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́n. Àtúnrọ̀ wá bá ti máa ń sọ ní gbogbo àyí pé ìdánilẹ́kọ̀ọ́ ní eléyìí, kí a farabalẹ̀ kí a máa tẹ́tí gbọ́ ètò náà, kí a sì máa fọkàn bá lọ. Kọ́lọ́n kó san gbogbo alẹ́ san lóore. Allahumma àmín. Àwọn sáàsùwà tí wọ́n máa ń dá wa lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run tuntun wà ní ìkàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn. Àwọn náà ni wọ́n tún mọ́ bá a sọ̀rọ̀ lálẹ́ yìí. Àwọn náà ni sáàsùwà Sulaiman bin Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí adúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ọ̀lọ́run kó máa bá anabi àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojú pọ̀nà tí anabi wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní sàǹfààní illa man ata Allaha biqalbin salim, àfẹnutọ́wọ́kọ̀ àdọ́lọ́wọ́n balẹ̀kọ́lá Allah pẹ̀lú ọkàn Tó là kó níbi ẹbọ ṣíṣe àti ìwà nifak. À ń fi àánú Ọlọ́run bẹ lọ́run, àdàwó tí yóò bá wa tí a fi pàdé Ọlọ́run pẹ̀lú ẹbọ, kọ́lọ́mọlẹ̀ àlekọ́lá kọ́ sàlàwà ń bẹ̀.
Àmín.
Àtúwà ń bẹ lọ́wọ́n ọba àlékọ́lá pẹ̀lú àánú rẹ̀, gbogbo èyí tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa báyìí, kọ́nà ọba àlékọ́lá kó bá ní bututu sí i.
Àmín.
Kọ́lọ́n kọ́ wọlé àjọ kan oṣù rẹ̀, kọ́ wọlé agbóhùn la ilaha illallah. Àwọn tọ́lọ́ ń lò ní sábà bíi ètò yìí, Ọlọ́run balẹ̀kọ́lá bá ní sàlékún àánú rẹ̀ lórí wọn.
Àmín.
Wala la hawla wala quwwata illa billahi al-azim. So bákan náà, iléeṣẹ́ Solution FM, Ọlọ́run má jẹ́ kó jóná.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀, Ọlọ́run bá ní sàlékún àlùbáríkà wọn. Olóòtú ètò Adébáyọ̀ Tìámíyù, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú, wọlé àjọ kan sọ Ọlọ́run. Bákan náà, àwọn àfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àbáwá gbanimádùlẹ̀ arọ́bí, Ọlọ́run bá ní foríjì wọn. Gbogbo àwọn àfáà tí wọ́n ń taná mímọ́ ẹ̀sìn káàkiri gbogbo àgbáláyé, Ọlọ́run bá lè kọ́ lábàá ní wà pẹ̀lú wọn. La hawla wala quwwata illa billahi al-azim. Àwa kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé tẹ́ ń gbọ́ wa ipe asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ní alẹ́ tòní, nǹkan tí a fẹ́ bára wa sọ̀rọ̀ yìí lórí ó náà nípa rí pé n tí a dojúkọ báyìí ó ní ọ̀rọ̀ Ramadan. Kọ́nà balẹ̀kọ́lá kó jẹ́ kó bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa láyọ̀ àtàlàáfíà.
Àmín.
A wà nínú oṣù Ṣàbán báyìí tí Ramadan kù bí 21 days kan sí 22, àbí bí ó ṣe kù náà sí bóni ní on the 8 Ṣàbán. So oṣù Islam sì ni, tí ó bá jẹ́ 29 yóò jẹ́ 30. Ó fi hàn pé Ramadan kù bí 21, 22 days or 21 days. Kọ́nà balẹ̀kọ́lá kọ́ mọ́ pè ní àpàrà fún wa, kó jẹ́ kọ́ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa láyọ̀ àtàlàáfíà, kọ́ wọlé àtọkàn oṣù Ọlọ́run.
Àmín. Àmín.
Lóòótọ́ àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀, ọ̀nà balẹ̀kọ́lá kọ́ bá ní ká ibi kúò.
Àmín.
So kọ́ bá ní ká ibi kúò nílùú yìí. Ṣùgbọ́n gbogbo wa náà, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Ọlọ́run. Nígbà Ọlọ́run ọba àlekọ́lá tó fẹ́ sọ̀rọ̀ nínú Al-Qur'an Karim, Ọlọ́run ní falyabudu rabba hadhal bayt.
فليعبدوا رب هذا البيت.
Ọlọ́run ní ẹ máa jọ́sìn fún, nígbà tí ń sọ̀rọ̀ Mẹ́kà, tí ń sọ̀rọ̀ Kaaba, Ọlọ́run ní falyabudu rabba hadhal bayti, ẹ máa jọ́sìn fún ọba tó ní ilé. Ó wá fẹ́ ròyìn ara ẹ̀ pé èmi tí mo ní ilé yìí, kí ni iṣẹ́ tí mo máa ń ṣe?
الذي أطعمهم من جوع.
Ó lèmi tó jẹ́ yí pé at'amahum min ju', èmi ni mo máa ń fi ayóyó yàn kúrò níbi ebi. Ebi wà Nàìjíríà báyìí, Ọlọ́run fa yóyó wa, Ọlọ́run yó wa. Wà amanahum min khawf.
آمنهم
Èmi náà mo sì máa ń fi èèyàn lọ́kàn balẹ̀ kúrò níbi ìpayà. Inú ìpayà ní kálukú wà, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tí ó máa ka bí ₦20,000 kan rìn lójú ọ̀nà, tí ó máa kà rìn, tí ò ní máa wẹ̀yìn lẹ́ẹ̀mẹ́wàá báyìí. Ó wá dún bọ́ sọ̀ tí 5,000 bá wà lápò èèyàn, èèyàn mọ̀ fọ́ kan ara lẹ́ẹ̀mẹ́wàá báyìí, torí ẹni tó bá dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kọ́ ń jẹ́ pé ẹni rí ọ lọ. So kọ́lọ̀ kọ́sànù wa, kò sí ìfọ̀kànbalẹ̀ kankan nílùú yìí. So kọ́lọ̀ balẹ̀kọ́lá kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó wọlé àjọ kan oṣù rẹ̀, kó wọlé agbóhùn la ilaha illallah. So a yà kú múra lẹ̀ fún àwẹ̀ Ramadan. Àkọ́kọ́ náà, ká kọ́ sọ pàtàkì tí wọ́n ń pè ní àwẹ̀ ká tó bọ́ sínú ojúṣe wa nínú oṣù tá a wà yìí. Kí ni nǹkan tá a sì fi múra lẹ̀ fún oṣù Ramadan? Gbogbo wa náà láti mọ̀ bí ìrántí ni ipe Ramadan, n tí a ń pè ní àwẹ̀ àti ìbọ̀ sínú ọ̀rọ̀ Ramadan báyìí, n tí wọ́n ń pè ní àwẹ̀, so nínú èdè logatan, huwal imsak wàlíkáfú àníṣe, kíkóra dúró. Literary meaning rẹ̀, kíkóra dúró kúrò níbi nǹkan. Tó bá jẹ́ pé èèyàn nǹkan kankan ti ń lọ tẹ́lẹ̀, nǹkan yẹn ò wá lọ mọ́, so sọ́ọ́mọ̀ ní Lárúbáwó lò fún wọ́n sọ pé ọgbà àwẹ̀. Kì í ṣe à ń sọ ń pa láńgbèjì ni o. Tẹ̀sìn bá ń sáré tí ò sáré mọ́, wọ́n ó lò sọ́ọ̀mọ̀ fún. Béèyàn bá ń sọ̀rọ̀ tí ò sọ̀rọ̀ mọ́, tó dákẹ́ tí ò sọ̀rọ̀, so Lárúbáwó sọ pé sọ́ọ̀mọ̀, ó ti gbà àwẹ̀. That is amsaka anil kalam, ó dákẹ́ ọ̀rọ̀ sísọnù. So literary meaning rẹ̀ nu. Ṣùgbọ́n nínú ṣẹ̀ríà, tá a bá ń dákọ pé ààwẹ̀, ìtumọ̀ táwọn àfẹ́sìn tí wọ́n fún, definition tí wọ́n fún, ó póríṣiríṣi. Inú rẹ̀ òun náà ni wípé huwal imsak anil akli wa shuribi wal jima wa jami shahwat. Huwa al imsak, kíkóra dúró, anil akli wa shuribi, kúrò níbi jíjẹ mímu. Èèyàn kóra dúró kúrò níbi jíjẹ mímu, Wàlìjìmá, sísúnmọ́bìnrin, kókóra dúró kò ń bẹ̀. So bákan náà, wàjẹ̀mí shawat, gbogbo nǹkan tí a ń pè ní adùn adùn adùn, so ìgbádùn tara oríṣiríṣi, kákóra dúró kò ń bẹ̀. So wàlìmuftirat, gbogbo nǹkan tí yẹn lè máa sọ pé jẹ́ n fi sẹ́nu, kí n tẹ́sì nǹkan, kí n ṣe báyìí, yóò kóra kó dúró kò ń bẹ̀. So mintulu ìlfàjírì, látìgbà tí àlùfájàrí bá ti yọ, látìgbà tí àlùfájàrí bá ti yọ, ìlà gòròbì shams, tí tóòrùn ó fi wọ̀. Nígbà tóòrùn bá wọ̀, yóò kóra dúró, ṣùgbọ́n ó bìníyàtí al-ibada, bìníyàtí ta'abbud, àníyàn pé mo fẹ́ fi sin lọ́ọ̀ ni o. Èyí ọ̀la níyàn pé òun fẹ́ fi sin lọ́ọ̀. Àwọn àfáà kan ní tí a ń pè ní àwẹ̀nu. Àwọn kan lọ síwájú, wọn ní àdẹ́fínísẹ̀ rẹ̀ kàn huwa imsakun makhsusun fi zamanin makhsusin bishara itọ̀ makhsusa. Wọ́n ní imsakun makhsus min shakhsin makhsus fi zamanin makhsusin bishara itọ̀ makhsusa. Imsakun makhsus, ìkóra dúró kan tá a dá sálẹ̀ sáà, dídá sálẹ̀ sáà ó ti wá yí ọba. Kíkóra dúró tá a dá sálẹ̀ sáà, irú kíkóra dúró wo ó ti máa má jẹ, má mu, má sùn mẹ́rẹ́tọ̀ rẹ. Fi min shakhsin makhsus, látọ̀dọ̀ èèyàn kan tó special tá a dá sálẹ̀ sáà, tá a lè yan mùsùlùmí. Wọn ò bẹ́ẹ̀ tí bá ṣe mùsùlùmí láwẹ̀. Ìwọ tó ń gbọ́ mi, tó bá bá gbàwẹ̀, ọkàn fífi pamọ́ lásán ni, ọ̀ lẹ́sàn kankan. Ẹ̀ ẹ̀ dádì wa àti kékeré náà ti ṣe kíní. Ìwọ dẹ̀ ti fún fẹ́ǹsì, nígbà fún fẹ́ǹsì kí lọ́kàn pa kàn bá gbàwẹ̀, ọkàn fífi panú tó ti bá wọn. Ó wulẹ̀ tí fún fẹ́ǹsì ọ̀rẹ́ dìtẹ̀lẹ̀, ta ló pè ọ́? Kì í ọ̀rọ̀ ẹ̀sìn ṣe nǹkan tá a máa fi wá ṣàwàdà láàrin ara wa, tá a máa fi dọ́rẹ̀ẹ́, tí kálukọ́ kàn wá máa ṣe lọ́dọ̀ ara rẹ̀ bó ṣe wù náà. Min shakhsin makhsus, èèyàn kan tá a dá sálẹ̀ sá, èèyàn tá a dá sálẹ̀ sá, ká open bracket, àti mọ̀ mùsùlùmí. Fi zamanin makhsus, ní àsìkò kan tá a dá sálẹ̀ sá, ìyún náà ní oṣù Ramadan, tó wá jẹ́ pàwọ̀ Ramadan la fẹ́ gbà. Bishara itọ́ makhsusọ, pẹ̀lú àwọn májẹ̀mú kan tá a ti dá sálẹ̀ sá. So àwọn májẹ̀mú tá a dá sálẹ̀ sá ó ti jọ òye wa, gbogbo ẹ̀ náà la máa ṣàlàyé nínú àwọn ọ̀rọ̀ wa. So nǹkan tí wọ́n ń pè ní ààwẹ̀ ni. So àwọn àfa àwọn ajẹ́ kó yé wa pé ààwẹ̀ mọ̀ lọ́lá gan tó pọ̀ o, ọlá tí ń bẹ fún ààwẹ̀. Ìyìn tí sọ̀rọ̀ Ramadan ọ̀tọ̀ ní orí ààwẹ̀ Ramadan o, ṣùgbọ́n mímọ́ gba ààwẹ̀ kéèyàn tiẹ̀ máa fi ṣe ìjọsìn síwájú Ọlọ́run. Nínú tírà kan mẹ́ta ń pè ní Minhajul Qasirin, so oríṣiríṣi ọ̀nà téèyàn lè gbà sùn mọ́ Ọlọ́run, tí ó jẹ́ pé àwọn kan ń bẹ ààwẹ̀ ni wọ́n fi yàn yọ níwájú Ọlọ́run, àwọn kan ń bẹ ìbáàdà nípa ti pé kákírun, kásẹ̀ náfìlà òní wọ́n fi yàn yọ, àwọn kan ń bẹ iṣẹ́ olóore wọn kò ní pọ̀, ṣùgbọ́n àníyàn tó mọ́ pé kèédíyàn nù ẹ̀. Oríṣiríṣi ọ̀nà téèyàn lè gbà wà lìjẹ́ náà ọ̀pọ̀, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀, ọ̀gá ń tó lágbára jù, tó lágbára jù, ààwẹ̀ ni. Àwọn àfa wa ni kí nìdí tó fi rí bẹ́ẹ̀? Àkọ́kọ́ náà, hadith yìí ó jẹ́ ó clear yìí pé ìntẹ́rù fi máa ń yan yọ jù wájú Ọlọ́run, tọ́lọ́ ń bá ní kéèyàn gbàbẹ̀ yẹn yọ, ọ̀gá rẹ̀ ní ààwẹ̀. Ọ̀nà tí yẹn lè gbà lọ́dọ̀ Ọlọ́run pọ̀ o, ká má sì mí gbọ́ yìí o, ṣùgbọ́n gbogbo nǹkan ló ní category, ló ní category, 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 so ló sì ní grade. Nínú àdìsí Àbí Hurairah radiyallahu ta'ala anhu, ó ní Ànábì sallallahu alaihi wasallam sọ yìí pé Ọlọ́run sọ pé, ìyẹn là ń pè ní alhadith al-qudusi, hadith kudusi, tánàbí inú àbá ti nàrétì pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Ọlọ́run sọ báyìí. Ìyẹn yàtọ̀ sí Quran. Quran àti gbólóhùn rẹ̀ àti ìtumọ̀ rẹ̀, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá direct. Ṣùgbọ́n àdìsí kudusi, ìtumọ̀ rẹ̀ nìkan ló wá lọ́dọ̀ Ọlọ́run, gbólóhùn rẹ̀ ànábì lè change gbólóhùn yẹn. Ní tí mo mí pẹ̀lú change ni pé kì í ṣe pé bí gbólóhùn yẹn ṣe wá direct látọ̀dọ̀ Ọlọ́run ni, èèyàn lè lo word and synonyms. Bóyá ó lo proceed níbì kan, bóyá Ọlọ́run lo proceed kọ́lẹ̀ tí wọ́n tánà bí ọ̀sọ́ go náà ni wọ́n lò, yọ ọmọ túra wọn. Ṣùgbọ́n Quran àti gbólóhùn yẹn àti ìtumọ̀ direct bó ṣe wá látọ̀dọ̀ Ọlọ́run. So Lẹ́yìn alukur'an ń ka àdìsí kudusi, lẹ́yìn àdìsí kudusi ní ẹsẹ̀ wa ń ka alhadisi nabawi. So category nu, stages nu. So àdìsí tá a fẹ́ mú wáyé, àríkò ńlọ́wà ní second stage. Ànábì ní sọ pé ọba tó dá mi ń sọ báyìí pé Ọlọ́run ní kúlù amali ibn Ádámà lahu, gbogbo sẹ́tọ̀mọ̀ ànábì Ádámà bá ṣe pátá òun ló ní. Ó kírun ni, ọlọ́àjì ni, ó ṣe gbá ni, ọ̀sàwò ni, òun ló ní o. Illa siyam, àyàfi àwẹ̀ nìkan, òun kọ́ ló ní o. Àwẹ̀ nìkan, kúlù amali ibn Adam lahu, gbogbo sí ọmọ ànábì Ádámù pátá òun ló ní. Irun rẹ̀ òun ló ní, ájì rẹ̀ òun ló ní, zaka rẹ̀ òun ló ní, ṣàádà rẹ̀, ìgbọ́lọ́ngbọ́ rẹ̀ òun ló ní. Illa siyam, àyàfi àwẹ̀ nìkan, Ọlọ́run wá dayọ sọ́tọ̀. Fa innahu li, Ọlọ́run lèmi mo ní, èmi mo làwẹ̀. Wa ana ajisi bihi, èmi náà ní sì sẹ̀san rẹ̀, èmi nìkan mo lè sẹ̀san rẹ̀. Sẹ́ni kádúró mẹ́wọ̀n káwọn ti kàdí sí délẹ̀ pẹ̀lú àdìsí tá a kọ́ mú wáyé. Àwọn àfáà jẹ́ kó yá ké Ọlọ́run lòun ló ní àwẹ̀, só nǹkan lọ́wọ́ làwọn sáyòókù ni. Nígbà tí àwọn àfáà wa tọ̀pá bọ̀ pé kí ló tó lọ́n fi sọ bẹ́ẹ̀, àwọn àfáà wa ń tu ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ, ó tó bí ọ̀rọ̀ 10 lọ́dọ̀ àwọn àfáà pé kí ni hikima tí ń bẹ ń bẹ, kí ni ìtumọ̀ rẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ àmọ́ ẹyọ kan àbí méjì. So wọ́n ní àkọ́kọ́ inú nǹkan tá títúmọ̀ kí ni ọmọ jẹ́ pé èmi mo ní àwẹ̀, wọ́n ní fi ń sọ láti ń bẹ fún àwẹ̀ lórí gbogbo orígun ẹ̀sìn yòókù ni. Kò mí pọ̀, kò mí ní pé òun kọ́ ló ní àwọn yòókù, òun náà ló nírun, òun ló ní zaka, òun ló ní ájì, òun ló ní gbogbo ìjọsìn pátá, Ọlọ́run náà ló ní títí báyìí. Ṣùgbọ́n bí ìgbà téèyàn bímọ, tí ọ̀kẹ́ máa ṣẹlẹ̀ ọ̀dọ̀ àwọn bàbá wa, tí ìgbà téèyàn bímọ tó wá nífẹ̀ẹ́ ọmọ kan nulẹ̀, ẹ wá ẹ mọ́ bá ń bá wí o, ọmọ mi nu o, ẹ̀yin náà mọ̀ kọ́ ọmọ mi nínú ilé yìí o. So ṣé tí ń sọ ní pé nǹkan ló ń bá àwọn yòókù, òun náà lọ bá àwọn yòókù. Gbólóhùn tó sọ yẹn ó fi ń tọ́ka sífẹ̀ẹ́ tó ní lórí eléyìí ò ju àwọn yòókù lọ. So ìtumọ̀ rẹ̀ nu pé àyálò èdè ni Ọlọ́run sọ pé èmi mo ní. Ìyẹn jẹ́ ìtumọ̀ àkọ́kọ́. Ìtumọ̀ ẹ̀kejì nínú táwọn àáfàá lọ ni pé Ọlọ́run ló ń láwẹ̀. Ìtumọ̀ pòun ló ní ni pé gbogbo sẹ́yìn òkú pátá mo sọ ládá tí ń gbélé lórí fún yín. Bàbá kírun ẹ gbà ládá báyìí, tẹ wá gbàwẹ̀ ẹ gbà ládá báyìí, gbogbo ayé ni ó sì máa mọ ntẹ́ ẹ ṣe tẹ́ ẹ bá ń ṣe. Èmi Ọlọ́run mọ̀, ayé náà sì mọ̀. Tẹ́ ẹ bá ń kírun, àwọn èèyàn ò rí yín pé lágbájá lọ mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ lọ ájì, kódà ẹlòmíì bẹ́ẹ̀ pariwo, àwọn èèyàn tẹ̀ tó wá fi dásà, wọ́n kàn yín wọ̀ ni o, wọn lè lájì kó bí àti yàn rajà tí ò gbowó ni, kò gba rìsíptì, bí àti yàn lọ rajà tí ò gba rìsíptì ni o. Kọ́ wọ́n ti sọ̀rọ̀ ni yóò ti bẹ́ yín kẹ alájà skulu skala eyín nira yìí. Èwo ṣe ni òní tiẹ̀ jẹ́ sí nígbà pé àwọn àfa náà ń kàn kọ̀tán, àwọn àfa aláìní kan ṣe oná ọkàn má bínú ìwọ́n tó ń gbọ́ mi tó ọkàn yín o, ọ̀dà ni o. So bí gbogbo ayé bá tiẹ̀ wá ń ṣe sọ ẹ sọ yá àfa òun náà arẹ́rìn abẹ́yín kẹ báyìí. So àwọn akẹ́mọ̀tọ́ yẹ pé téèyàn gan bá tiẹ̀ wò, mo sọ pé táwọn àfa súná ń lé pọ̀ jù, ìwọ náà wò dé ń fi Ọ̀yọ́ State wà ìsàpèjúwe. Gbogbo àwọn tí ẹ ti jẹ chairman aláàjírì lọ́yọ̀ State yìí tí ẹ ti jẹ́ rí láwọn tí ẹ ń bẹ láyé, èyí mélòó ló bá lẹ́nu wọn? Ó lè dáa kọjá pé àwọn ọwá lè jẹ́ pàrà rẹ̀ ni káwọn ọmọ kan mélòó gan wọn bá kàn tá kí bẹ́ẹ̀ sí ń lọ kan náà kàn, gbogbo ẹnu wọn gan kò ní sáàyè kankan mọ́ bẹ́ẹ̀. So lọ́wọ́ gbogbo àwọn tó ti jẹ́ bẹ́ẹ̀ lómi ọmọ jẹ́ ń sọ bíi méjì fún ọ. Bàbá wa Àlẹ́ Ayù wọ́n jẹ́ chairman alágàrí, àbátí ní Àlẹ́ Ayù, bàbá wa Àlẹ́ Ayù wọ́n jẹ́ chairman alágàrí, àbí chairman alájìrì. Bàbá Professor Kéèké wọ́n jẹ́ rí, Professor Maliki wọ́n jẹ́ rí. Ọ̀yẹ́ eyín mélòó lọ́ba lẹ́nu àwọn eléyìí eyín mọ́kà so tí wọ́n bẹ́yìn kẹ́ lọ́ọ̀kan. So bàbá wa Mágàjí àgbà tilẹ̀ Ìbàdàn lónìí, bàbá olókè ààrẹ, Wọ́n jẹ chairman aláàjìrì àti bá ń bá ń lọ láwọn tí wọ́n sì wà ní ayé. So inú àwọn tó ti kú náà, àárí eyín lẹ́nu bàbá wa Rọ̀ọ́fù Mustapha rẹpẹtẹ, kọ́lọ́mbà ní foríjì wọn. Bàbá wa Ṣé Lukman Ọlálékan Búsẹ́rì, kọ́lọ́mbà ní foríjì wọn. So níta sábà débẹ̀ ni pé bí ẹ̀ bá sàlájì, ọgbà rìsíptì tó fẹ́ gbà wálé o, ọgbà rìsíptì o, wọ̀ wá láti ẹ̀ lélẹ́yìn. So ọ̀sà wálé, àwọn èèyàn sá mọ̀ pé èèyàn ń lọ ọlọ́mọ́kà. Ṣùgbọ́n àwẹ̀, Ọlọ́run nìkan lọ́mọ ẹni tó gbà. Kódà kọ́ máa fọ́ pánú bó bá jẹ́nu kọ̀rọ̀ yàrá rẹ̀ tó bá bọ́ ta. Ìtumọ̀ pé Ọlọ́run sọ pé gbogbo iṣẹ́ yòókù ẹ̀yin lẹ ní ayé mọ̀ kẹ́yìn lẹ́ ń ṣe. Ẹ bá lọ máa sí, kódà kọjá pé nǹkan kan tí wọ́n lọ́lọ́ ní fi lọ mọ́sìkì, á sàrí mọ́sìkì. Ṣùgbọ́n àwẹ̀, èmi Ọlọ́run nìkan ni mo mẹ́ni tó gbà. So wà á nà ajísí ibì yìí, torí àlọ́ jẹ́ kémi náà nìkan mo lè dẹ́sàn rẹ̀ san. Béèyàn bá jẹun tó yónú lé tó náà bọ́ ta tí sàn fọ́ra kùn pé ah, wàlẹ́ àwẹ̀ ni wàá lágbára, ẹ̀ẹ́dẹ́ Ọlọ́run kò kú ní mọ̀. Ṣùgbọ́n ọba tó da tẹnu gbẹ fúrúfúrú, ọba tó da ọmọ Ọlọ́run ní ààwẹ̀ nìkan. So àwọn àáfàá wa ní inú ọlá tí ń bẹ fún ààwẹ̀ táàfin mọ̀ pé nǹkan ìlọ́lá ju gbogbo ìjọsìn yòókù lọ, ọwọ́ pé wọ́n ní sẹ́ẹ̀rí nǹkan máa lọ́lá pẹ̀lú ń tá a bá fi tì sí. Kódà tí odidi gómìnà ìpínlẹ̀ kan tó bá gbé márúwá wá síbì kan, kí ni kẹ̀kẹ́ napep tó bá gbé wá síbì kan, sọ wá páàkì ẹ̀ kalẹ̀, táwọn yẹn sì páàkì ọkọ̀ kalẹ̀ báyìí, àwọn ẹ̀ ẹ̀ má dé báyìí, márúwá gọ́vnọ̀ nù. Kí ló jẹ́ kí márúwá yóò níyì? Ẹ̀ ń tá a fi tì sí lọ́dọ̀. Kí márúwá kí ni o, márúwá gómìnà tí ẹ̀ ń tá a fi tì sí lọ́dọ̀ nù kí ọmọ ni kí ni kan mọ́tò ọba nu o, ẹ má sùn mọ́bẹ̀ o, mọ́tò kábíyèsí nu. Kódà kọjá pé kóró pe ní kábíyèsí gbé wá, kódà kọjá mikra, táwọn yẹn sì páàkì ni wọ́n ní wọ́n dẹ̀ bẹ́ ọkọ̀ ọba nù. Kódà wọ́n lè ní oní ọkọ̀ jáde kúrò ní gbogbo ibi tí ẹ páàkì sí, torí pé number one citizen lọ́wọ́ à ń bẹ̀ wọn lápẹẹrẹ. Kò sí ní tí máa ń kó yìí bá nǹkan ní tá a bá fi nǹkan tì sí lọ́dọ̀. Nǹkan ẹ̀gán lè má nìyí, but látara ẹni tá a fi tì sí tọ́jẹ́ pé èèyàn ńlá, n tó kó iyì bá káàbà nù, Ọlọ́run pè nílé rẹ̀. Ọlọ́run ní wàlá kọ́dé àhídínà ilá Ibrahim wa Ismaila àǹtọ̀hírọ̀ baytiya lit-ta'ifina. Ọlọ́run láti rán sí Ibrahim àti Ismail kẹ́ ẹ mọ́ ilé mi Ọlọ́run baytiya. Ọlọ́run wá fi ilé ìtọ́dọ̀ ara rẹ̀, baytiya, ilé mi. Ọ̀sọ̀ kábàdí abi ìbáwọn inú gbogbo ilé yòókù, bayti, ilé mi, ẹ jọ̀ọ́ ẹ bá ń tọ́jú ilé mi. Ọlọ́run nílé tó ń nu lórílẹ̀. Sẹ́wọ̀n ké ilé yẹn bó ṣe fi sọ́dọ̀ rẹ ó ti yàtọ̀ sí gbogbo ilé yòókù. Wọn ò bá ní nílùú kan bẹ́ẹ̀ o, wọ́n kọ́ 100 billion kìíní kan, kí lorúkọ rẹ̀, pé ilé yẹn ló ga jù lágbàáyé. Ọmọ káàbọ̀, ta ló ní? Wọn adakọ̀ president ìlú kan pò ń lọkọ̀, kò ní ìtumọ̀ mọ́. Wọn bá yọ 1 billion kábà nù rẹ̀ bí ní lẹ́ǹtì kábà, ọwọ́ pé kì í ṣe ilé Ọlọ́run. In tó jẹ́ kí mọ́sálásí náà tó ṣe kí ni o, kó tó níyì nù. Wa anna li masajida lillah. Ọlọ́run ní gbogbo mọ́sálásí tèmi Ọlọ́run ní inú ìtumọ̀ mi, àti kì í ṣe túmọ̀ rẹ̀ nìkan nù, inú ìtumọ̀ mi, wa anna li masajida lillah. So ló jẹ́ pé ilé Ọlọ́run ẹ̀ka máa bọ́lọ̀ mójútó. Kálukú náà wo bínú ilé rẹ̀ sílẹ̀, owó bẹ́ẹ̀ sí máa ń ṣe mọ́ṣáláṣí dà máa sí lẹ́ máa ń sọ di rísì nìsín, lẹ́ máa ń sọ di yọkàn tí ó gbálẹ̀ bẹ́ẹ̀ wọlé àlùwàlà yóò máa rin ní sìnkìn. So ilé Ọlọ́run ló sì pè sọ yẹ kẹ́ ẹ máa wọlé Ọlọ́run rẹ, kẹ́ ẹ má lè máa mójútó. Kéèyàn tí àwọn kí ló ń gbá yìí, mọ̀ ń gbálé Ọlọ́run, mọ̀ ń bọ́ lọ́n gbálé rẹ̀. Tẹ́lẹ̀ mi bẹ́ẹ̀ lè lọ jókòó ti gómìnà lọ́rùn kẹjẹ máa bá gbé gbá kí lórúkọ rẹ̀ kí wọ́n ní kí ni ó agbálẹ̀ gómìnà. Ọ̀hún alẹ́ jágbálẹ̀ Ọlọ́run, kọ́ ọ máa tó ní Ọlọ́run sí gbogbo wa, kọ́ ọ máa yọ wá bẹ̀, kọ́ ọ máa fi wojú rẹ̀ Ọlọ́run, torí pé lé rẹ̀ ni ààyè tọ́lọ́ lánàá. Bẹ́ẹ̀ náà làwẹ̀ ṣe jẹ́. Ọlọ́run wá pe àwẹ̀ mọ́ra rẹ̀ pé asọ́wọ́mù lí, èmi mo ní àwẹ̀ kọ́tán. So nítorí ó ní èmi mo ní, ọwọ́ bó ṣe fi tìṣọ́dọ̀ ara rẹ̀ ń pé òun ló ní ọsọ di ntọ́lọ́lá. Àwọn àfáà wa ní inú tí ń bẹ́ẹ̀ náà ni pé àwẹ̀ àṣírí ni, iṣẹ́ kan ní, iṣẹ́ kọ̀kọ̀ ni, tó jẹ́ pé ẹnìkan kò lè bá yàn mọ́jọ́ lọ́n lọ. Ànábì wa tẹ̀síwájú ike wàsíyàmù junnatun. Sẹ́ẹ̀rí àwẹ̀ tó bá sọ pé èèyàn kó gáídìn junna nìyẹn, Protection àwẹ̀ jẹ́. Ah, protection pa kíni? Kó ń bi ìbínú Ọlọ́run, kó ń bi ìdẹ̀kùn èṣù. Protection ni àwẹ̀ máa ń gáìdì yẹn ni kó níbi gbogbo shawat. Kódà àwọn àfáà nínú tó fi lọ́lá ni wípé gbogbo adùn ní nǹkan ẹ̀kẹ́ ni tó jẹ́ pé òun ni èṣù máa ń fi ń gbàgbá yàn mú, àwẹ̀ máa ń kó yẹn níjànú kó ń bẹ̀, torí bí ewu ọnú kọ́rọ̀ mi ọ̀wọ́ o ò ní rí nǹkan mi ro ọ̀rọ̀ ni o lẹ́rọ̀. Ànábì wa ní fàyídà kánà yawmu sawmi ahadikum, tó bá adijọ́ tẹ́nì kọ̀ọ̀kan yín gbáwẹ̀, fala yarfath, tí ò máa sọkúsọ, kò máa béèbú, kò sọkúsọ, wala yajhal, kò máa sì wá, kò máa ṣe bí aláìmọ̀kan, wọ́n máa ṣe ìṣepò kí sùtì bá fa in shatamahu ahadun aw qatalahu, tẹ́nìkan bá tiẹ̀ wá bú tó ní orí nǹkan ọ̀rẹ́ nu ẹ̀ gbẹngbẹngbẹngbẹ orí kìíní kan tó wá bú, faliyakul, ànábì ní kọ́ yá a sọ yí pé inni sa'imun, èmi ń gbààwẹ̀ ni o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wa mọ́tò, tẹ̀ ń wa ọ̀kadà, tẹ̀ ń wa mọ́rúwá, àwọn ẹsẹ̀ yìí, àbíyàn tó jẹ́ bíríkìlà, àwọn tí ń ṣiṣẹ́ sáìtì, so sẹ́wọ̀n pé àwọn tí a jẹ́ pé àwọn àṣà tọkọ́ kìkì ní bẹ lẹ́nu wọn nu, àtàwọn èpè ragudu ragudu. So tẹ́lẹ̀ mi bá overtake yẹn báyìí pé àbí nǹkan mú ọ ni, o ti ya wéré, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ búkú, ọ̀rọ̀ àlùfànṣá tí wọ́n mọra wọn lépè pé yóò tún sọ pé bàbá ẹ kíní kẹ tẹ̀wọ̀n kò wọ̀ lọ èpè láwọn èpè tí èèyàn kò lè fẹ́ yìí fẹ́ sọ ni o, tí èèyàn mọ ara gan ṣẹ́gìrì pé ní wọ́n sì fi ń bára wọn ṣàwàdà. Bọ́ọ̀lù náà ṣe fẹ́ àrùn àwọn àwẹ̀ yìí kílákílá fẹ́ ṣe sí báyìí. So ànábì ni tẹ́ ẹ bá lè ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá bú yín, tí wọ́n tún wá sọ pé ní sọ im mọ̀mọ́ ń gbàwẹ̀, ní sọ im lẹ́ẹ̀mejì, ànábì ní ńlọ́dà. Ànábì ní mo wá fọlọ́wọn ọba àlekẹ́ ọlá tẹ̀mí rẹ̀, tẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀, mo fi búra. Òórùn tí ń wá láti inú aláwẹ̀ lọ́nlọ́n látara pé kò sí oúnjẹ nínú, tí agbẹ̀dù inú tó ṣòfò, tó òórùn yẹn béèyàn rún 1 million pákó kò lè mú ódọ̀ yẹn wá, gáàsì ni. Kì í ṣe pé yàn náà fi aníkàlà aláwẹ̀ ò lè fọnu rárá, yóò fọnu, bọ́ fọnu 1 million, gáàsì yẹn máa wá láti ìsàlẹ̀ ẹ̀kùn. Ànábì ní gáàsì yẹn níwájú Ọlọ́run, Ọlọ́run nífẹ̀ẹ́ sí gan, inú Ọlọ́run dùn sóòórùn yẹn ju tùràrí àlìmísìkì lọ. Ànábì wa níṣẹ́ rí aláwẹ̀, ìdùnnú méjì kan bẹ́ẹ̀ fún un níjọ́ tó bá pàdé Ọlọ́run, yóò dunnú pẹ̀lú àwẹ̀ rẹ̀ nígbà tó bá pàdé Ọlọ́run ní lára táwọn ọba àlekẹ́ olóòfun. Bákan náà nígbà táláwẹ̀ bá fẹ́ túnu, ìdùnnú ọbẹ̀ fún tó lára rẹ̀ ó balẹ̀. So nínú ọlá tí ń bẹ fún àwẹ̀ ni Ànábì sallallahu alaihi wasallam nínú àdìsí mi, ànábì bí ní la yasumu abdun yawman fi sabilillah, ẹrú ò ní gba àwẹ̀ ẹjọ́ kan báyìí sójú ọ̀nà àtọ̀lọ́run tó gba àwẹ̀ ẹjọ́ kan, ọjọ́ Ramadan, ọjọ́ kìíní kan, ẹni àwòtọ́ ọ̀sá gbà báyìí tó fi ojú rí Ọlọ́run, illa ba'ada Allah bidhalika al-yawm wajhahu, àyàfi kọ́nà wọn ó fi àwẹ̀ ọjọ́ kan kó fi gbé ojú rẹ̀ jìnnà àní nari sab'ina kharifa, ntótó ìrìn àjò 70 years síbi iná lọ́lọ́run ó fi gbé ojú rẹ̀ jìnnà. Ó fi hàn yìí pé síyáàmù junnatun, ààwẹ̀ tá à ń sọ yìí, gàgà lọ́jẹ́ fún yàn kúrò níbi iná téèyàn bá lè má gba àwẹ̀. Níjọ́ kan ẹnìkan wá bí Ànábì sallallahu alaihi wasallam, ó ní ayyul amali afdal, ìwọ Ànábì, iṣẹ́ wo ló dáa jù téèyàn lè máa ṣe? Ànábì ní alayka bis-sawm, ọ̀dọ̀wọ́ rẹ kó máa gba àwẹ̀, fa innahu la idila lahu. Ànábì ní torí pé nínú ìjọsìn kò sí ẹlẹ́gbẹ́ ààwẹ̀, fa innahu la idila lahu, kò sí àfijọ́ ààwẹ̀ nínú gbogbo ìjọsìn. Tọ́wọ́ wá rí báwọn, a ti sọ sókí torí pé a tún máa padà sọ nígbà tá a bá débi ọ̀rọ̀ Ramadan. Inú oṣù Ṣàbáàn tá a wá wà ẹ̀, kí lójúṣe wa? A fẹ́ múra lẹ̀ fáwẹ̀. A ti mọ̀ pé àwẹ̀ nǹkan ńlá ni, ntóníláàdá ni. Àwẹ̀ wá pín sóríṣiríṣi. A ní àwọn àwẹ̀ pín sí méjì. A ní síyámù wájib, a sì ní síyámù tàtọ̀wù'ìn. A ní àwọn àwẹ̀ tó jẹ́ ọ̀ranyàn, a sì ní àwẹ̀ tàtàwà àṣegbọrẹ tóun èso ọ̀ranyàn. Àwẹ̀ tó jẹ́ ọ̀ranyàn, àwọn àfáà ní òun pín sí mẹ́ta. Àkọ́kọ́, Ìkan bẹ́ẹ̀ tó jẹ́ pé yóò máa jẹ́ wájibun li zamani nafsi, àsìkò kan ló fi jẹ́ ọ̀ranyàn, òun náà ni ààwẹ̀ Ramadan tó jẹ́ pé odidi oṣù kan ni ló fi jẹ́ ọ̀ranyàn, ọ̀ranyàn nìyàn. Ẹlẹ́ẹ̀kejì, ohun tó jẹ́ ọ̀ranyàn li ìjábìlì ìsáni ala nafsihi, èèyàn lọ́sọ̀ nǹkan dọ̀ranyàn fúnra rẹ̀. Bóyá èèyàn kan tiẹ̀ sọ ni pé Ọlọ́run tó bá ṣe nǹkan báyìí fún mi, tó tiẹ̀ báyìí, tó bá ṣe nǹkan báyìí fún mi, ń gbàwẹ̀ mẹ́ta fún ọ. Ó lérí, ìyẹn là ń pè ní síyáàmù nádìrì, ààwẹ̀ lérí. Èèyàn lérí fọlọ́n kí ah so tí Tinubu bá wọlé, òun ó gbàwẹ̀ mẹ́ta, kò mọ̀ pé àwẹ̀ gan ju mẹ́ta lọ tó wọ́n gbà. Òun kàn sọ́ba ní ti dùnú pé àwa lọ́kàn tó ọba lérí àwẹ̀ mẹ́ta, ọlọ́ni à ó wulẹ̀ gbà tún mẹ́ta lọ, so má wọ̀rí, ọ̀rọ̀ ráìsì 70,000 yóò tún lé. So ńgbà wọlé tán, irú àwẹ̀ ọ̀ràn yẹn ni kéèyàn gbà o. Ọgbà máa ń tọ́ wà lẹ́nà ni ọ gbọ́dọ̀ sọ pé Ọlọ́run wo àwẹ̀ wulẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀ báyìí o, so you understand, kò sí ọ fúnra ẹ nínú ẹ dùn tó rí pẹ́yìn lọ́kàn tó wá fi wò pé nínú tó lè fi gba star àbí nínú nǹkan tó lè fi gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run, bó tiẹ̀ jẹ́ pé kò dáa kéèyàn máa fi ìlérí gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Nínú ẹ̀kọ́ ànábì lọ sọ fún wa o, ànábì ní innama yustakhraju minal bakhil, ahun la máa ń fi ìlérí gba nǹkan lọ́dọ̀ rẹ̀ pé báwa náà bá kú fún tọwọ́ wa kò ní fún wa ní tọwọ́ rẹ̀. Ọlọ́run kọjá bá àwọn ànábì Ọlọ́run kankan wọn èéfì lè rí gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Kò sí mẹ́rin ẹ̀wá ànábì tó sọ pé wọ́n Ọlọ́run tó bá ṣe nǹkan báyìí fún mi màá ṣe fún ọ padà. Ọ̀dà kọ Ànábì Ibrahim, wàláhì irọ́ ni, kò ṣẹlẹ̀. Ìtàn táwọn àbákan máa ń sọ lásán ni ìtàn yẹn fine gẹ́, but fáírọ́ọ̀sì pọ̀ ń bẹ̀. Kò sí Ànábì Ibrahim sọ pé tọ́lọ́run bá fún un lọ́mọ òun wàá pa padà fún ẹni tó wájú òun òbí mọ níbo lélẹ́yìn. Àwọn ànábì Ọlọ́run wọ́n mọ Ọlọ́run ju gbogbo ohun táwọn lérò ń lọ. Èyàn fi lè rí gbàǹkan lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n tó bá ti wá lérí nǹkan ó ti dọ̀ràn èèyàn sí Ọlọ́run kó o mú ṣẹ. Kódà kó o tó wá mú ṣẹ́un nínú ẹni Ọlọ́run ló tún wà nínú tí ó tún gbéyàn wà lìjẹ́ náà. Torí ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ àwọn tí ó wà lìjẹ́ náà, Ọlọ́run ní yufuna bin nadhiri, àwọn tó jẹ́ pé wọ́n wà lìjẹ́ náà òun làwọn tí wọ́n máa ń mú lérí tí wọ́n bá lé fọ́lọ́run ṣẹ àbí tí wọ́n bá lé fún yàn. Wa yakhafuna yawman kana sharruhu mustatira, títí dé parí. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni siyamuli kafarot, àwọn àwẹ̀ téèyàn fi máa ń ṣàtanràn bóyá èèyàn dáràn kan ní tí ó wàá fi ṣàtanràn nínú ṣẹ̀ríà Islam, òun náà làwẹ̀. Irú àwẹ̀ náà ọ̀ranyàn ni, ṣùgbọ́n ọjọ́ ọ̀ranyàn fún ẹni tó fẹ́ san ìtanràn. Mẹ́ta tí àwọn àwẹ̀ ọ̀ranyàn pín sínú. Àwa fẹ́ bọ́ síbi àwẹ̀ tó jẹ́ tàtàwà àṣegbọrẹ. Àwọn àṣegbọrẹ ọ̀pọ̀ gan, ṣùgbọ́n nínú rẹ̀ a ti sọ fún wa lọ tẹ́lẹ̀ wípé oṣù Rọ́jàb kò sí inú oṣù tá a fi máa ń gbààwẹ̀. Gbogbo nǹkan bàbá wa sọ kò sí mẹ́. Ẹ máa gbà mẹ́ta nu Rọ́jàbù, wọ́n bá kọ́ fúláàtì kan, tó bá fi gba márùn, wọ́n bá fa nábẹ̀, tó bá gba méje, wọ́n fomi sí i kíní kẹ̀kẹ́kẹ́. Gbogbo àdìsí ọba rí wa tó gbọ́ ọlá fún oṣù Rọ́jàbù, àdìsún mọ̀ọ́dúnrún lahif. So imma yakuna mawdu'an wa imma an yakuna da'ifan. Mo kà kópa kò bá ní pé mawdu' da'if, kò sí ti jẹ́ mawdu' da'if o. So àdìsí yẹn o, ìmọ̀ wọn fi parọ́ mọ́ nàbí tàbí kó jẹ́ pé fáírọ́ọ̀sì ń bẹ nínú ọ̀rọ̀ yẹn, kì í sànàbí lọ sọ ìyẹn bá nínú oṣù tá a wá wà yìí, ààwẹ̀ ń bẹ ń bẹ nínú àwọn nǹkan tá a fi lè múra lẹ̀ de Ramadan. Ṣùgbọ́n ká tó gba àwẹ̀ inú rẹ̀, àkọ́kọ́ ń tá a fi lè múra lẹ̀ ni pé gbogbo ẹni ó bá jẹ gbèsè Ramadan tó lọ kó lọ san. Kódà kó gbé gbèsè wọnú Ramadan, ó jẹ gbèsè àwẹ̀, ọ̀ràn yẹn làwẹ̀, ó gbọ́dọ̀ san padà. Yálà ìwọ obìnrin tó ń fọmọ lọ́yàn lọ́wọ́ tó gbà last year tó ọ̀dẹ̀ bọ́ọ̀yàn tó rà sọ pé ó wà optional, àbí wọ́n tára rí ọ̀yà tó ọjà ìwọ ọ̀wà optional kankan, ọjà àwẹ̀ ó gbà padà ní ara rẹ ti yẹ láti ẹjọ́ yìí náà, ó yẹ kó o ti gbà wẹ̀ padà. Àbúbí tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ó yẹ kóun náà ti lè gbà padà. Ọjà bíi mẹ́ta ni, ọjà mẹ́rin ni, ọ̀wà àrígbà tó fi dì sìn, tètè lọ san gbèsè rẹ ní tó fi lè múra lẹ́dà àwẹ̀ nu. Nínú rẹ̀ òun náà ni kéèyàn yọ ara rẹ̀ lò báyìí lásìkò tá a wà yìí.
Ká máa ṣe check up ẹ̀ tiwa, torí iṣẹ́ ńlá ni Ramadan. Kọ́lọ̀ mọ̀jà fi àìsàn lò ó. Àtẹ̀yìn Ramadan náà kọ́ mọ̀jà fi àìsàn lò kankan bẹ́ẹ̀. Àwẹ̀ àdàgbé ọ̀dà kẹ́yìn ọ̀já àwẹ̀ nínú oṣù Ramadan kọ́ á máa dàgbà kéèjọ́ sẹ́wọ̀n kí nínú Ramadan ẹnìkankan ọ̀rẹ́ nìkankan halẹ̀ mọ́, ọ̀rẹ́ nìkankan sojú pọ́tọ́pọ́tọ́ sí n tí ń ṣe ọ́ ní ṣe mí. Bọ́ bá ti ń rújú tí ò sí àwọn gbogbo ọ̀gbẹ́ni bọ́ ẹgbẹ́ kan, so àjọgbà àwẹ̀ ni, so general problem ní báyìí. So kò sí pé aṣọ fún wa pé ẹ kìíní kan. So gbogbo ẹ̀yin tí ẹni gbèsè àwẹ̀ lọ́rùn, ẹ lọ san. Bákan náà, ká yọ ara wa lò dáadáa, ká lò dáadáa, ká tó wá prepare ìnáwó sílẹ̀. Wọ́n sọ pé àwẹ̀ tí wàá bá wẹ̀ ńlẹ̀. Kódà nínú àsìkò tó dáa jùlọ láyé téèyàn máa ń wá ojú rí Ọlọ́run jù, òun náà ní Ramadan. Àsìkò àánú ni, àwọn iṣẹ́ tá a ṣe ń bẹ̀ pọ̀. Ká tó wá wò Ọlọ́run fún wọ ẹlòmíì ò tí ì mọ bí ó ṣe jẹun àárọ̀ làgàn ní ìsìn pẹ̀lú tí Nàìjíríà ń sọ. Ká tó wá sọ pọ́rọ́ àwẹ̀, àsìkò téèyàn máa ń há oúnjẹ rèé o tó wúlò sẹ́ni gbogbo nǹkan kọ̀ọ̀kan lọ lásìkò tiẹ̀. Ìbàdà àtàsìkò sìn ẹni sọ pé ẹ mọ́ fún yàn lówó láti lọ Mọ́kà, àsìkò ìbàdà Mọ́kà ọ̀tọ̀. Ẹ̀yàn kẹ́ owó téèyàn fi lọ Mọ́kà tó wá fi dáyàn lókòwò, kí ni àsọ lásìkò tó wá dáyàn lókòwò nílùú Nàìjíríà ta òkòwò onírun kó tó dọdún tí ń bọ̀ pẹ̀lú tí ogun nǹkan ṣe bí ogun nǹkan ṣe rí. Àsìkò tá a wà ẹ́, àsìkò ká bọ́ yẹn la wà ẹ́, ká oúnjẹ tútù fáwọn èèyàn láti lè fi sọdún, láti lè fi gbà àwẹ̀. Kódà kó tó tó àsìkò àwẹ̀ gan, àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀ báyìí. Ànábì jẹ́ kó yá pé Ọlọ́run fún wọn ní àrísìkì, Ọlọ́run fún wọn lárísìkì, ọ̀dọ̀ ọlọ́lá, ó jẹ́ ọjẹ́ kọ́sẹ́kù nítorí àwọn tí ò ní ní o tọ́lọ́run so mọ́ Ọlọ́run. Ọlọ́run wo bí kálukú ó ṣe ṣe o. Ó rọrùn fún wọ, ǹjọ́ wá gbìyànjú pé bò ní ó ṣe rọrùn fẹ́ lómi. Ẹ dákun, ẹ jẹ́ á ṣàánú lásìkò tá a wà ẹ́, káànú yẹn ó tún lékún yàtọ̀ sí tàtẹ̀yìn wá lọ. Láwọn ibi tó jẹ́ pé ò ní retí pé wọ́n ń bọ̀ àkí ọ láàárọ̀ la pé ò ṣe torí oore sí àrími làwọn èèyàn ṣe kọ́ káwọn èèyàn sórí social media ẹgbẹ́ kínní kankan ẹgbẹ́ kí ẹ má jẹ́ àjẹkiri yahoo sí àrími ọba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́. Torí gbogbo ibi tí sí àrími bá ti wà, ibi tẹ́wọ̀n ọba ti ní kí ẹlòmíì kò ní náwó bẹ́ẹ̀ tí onímọ̀ kí alájí làgbẹ́já ló ṣe báyìí. Jìnnà sí àlùjánnà tọ́lọ́run fẹ́ fún wa ojú òrírí. Ìwọ náà láwọn nǹkan àṣepamọ́ kó o lè bá a fi wọ ilé tọ́lọ́run fi pamọ́ tí ò fi hẹn ní kẹ́kẹ́. Ìyẹn bá inú oṣù tá a wà yìí, àwẹ̀ wá wà ń bẹ̀. Àwẹ̀ wà nínú oṣù tá a wà yìí, a lè gba àwẹ̀ nínú oṣù yìí. Ànábì náà máa ń gbàwẹ̀ dáadáa nínú oṣù yìí, kódà àwẹ̀ rẹ̀ máa ń pọ̀ dáadáa nínú oṣù yìí. Ṣùgbọ́n àwọn àlàyé kan bẹ tá a nídìí ká ṣe fún wa. Àkọ́kọ́ náà, ànábì sọ fún wa sallallahu alaihi wasallam pé la yataqaddamanna ahadukum Ramadan bisawmi yawmin aw yawmain. Ẹnì kọ̀ọ̀kan nu yín tó bá ń gbàwẹ̀ ní oṣù Ṣàbáàn tá a wẹ̀, tí Ramadan bá ti lè kújọ́ méjì àbíjọ́ kan, má gbàwẹ̀ mọ́. Ànábì ló sọ bẹ́ẹ̀. Ó tún wá kọ àdíìsì míì tá a nídìí láti lè ṣàlàyé tó yẹ pé yòó náà ọ̀rọ̀ mímọ̀ ni fáwọn tá a jọ jẹ́ ọlọ́lọ́mọ kí ó bí irú mi báyìí. Ànábì ló tún sọ fún wa pé ìdá tasọ̀fà Ṣàbán fala tasumu. Tí Ṣàbán bá ti dá sí méjì on the 15 Ṣàbán tó ní John the 8, ó kújọ́ méje. Tó bá ti lè dá méjì, Ànábì ní fala tasumu, ẹ má gbààwẹ̀ mọ́. Àdìsí náà fẹsẹ̀ múlẹ̀. Àwọn kan wá ní àdìsí ẹlẹ́ẹ̀kejì yìí tí mo sọ pé tí Ṣàbán bá ti dá méjì, wọ́n ní ó fẹsẹ̀ múlẹ̀. Wọ́n ní kí ló dé? Wọ́n ní dọ̀ yìí fún ni. Wọ́n ní kí ló dé fi sọ bẹ́ẹ̀? Wọ́n nítorí nǹkan méjì. Àkọ́kọ́, wọ́n lẹ́nìkan ń bẹ nínú àdìsí tá à ń pè ní àlá nínú àwọn chain of narration rẹ̀. Aláwù yẹn òun ló sọ pé òun gbọ́ lẹ́nu bàbá àwọn pé Abu Huraira sọ fóun. Àwọn wọn á ní pé aláwù yẹn kò gbọ́rọ̀, kò sẹ́rìí pé ó gbọ́rọ̀ lẹ́nu bàbá rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní àdìsí yẹn ó ti lọ forí gbá àwọn àdìsí míì. Inú àdìsí tó forí gbá, Ọ̀rọ̀ ànábì ò sì yẹ kó máa takora wọn sallallahu alaihi wasallam. Wọ́n nínú àdìsí tó forí gbá òun làdìsí tí mo sọ tán ní ìsìn òun. Nígbà tánábì sọ pé ẹnì kọ̀ọ̀kan nú yín ẹ má máa gbà àwẹ̀ tó bá ku tí Ramadan bá kújọ́ 2 àbókújọ́ kan. Wọ́n sì mọ̀ pé tí Ramadan bá kújọ́ 2 ń ṣe bí on the 26, 27 àbí a lè gbà àwẹ̀ di 26, a lè gbà di 25 oṣù Ṣàbán. Ṣé kò ti tako tí Ṣàbán bá ti dá méjì ẹ má gbà àwẹ̀? Torí pé n tí ń sọ ní ìsìn ni pé a lè gba 20, 21, 22, 23, 24, 25, 26, 27, láti 27, 28 ló ti ní ká má gbà mọ́. Àdìsí táwa sọ lẹ́lẹ́kejì òní tó bá ti dá méjì wọn lánàá bí ìtorí ẹ̀ ló jẹ́ káwọn àfáà kan sọ wípé ajẹ́pàdísì yóò ṣe kí ni o, kò fẹsẹ̀ múlẹ̀. Wọ́n ló tún takò àdìsí míì. Àdìsí wo ló takò? Ànábì rí arákùnrin kan, ànábì wa sọ yìí pé alisumta min surori ṣàbán suror bisin, ìjọ ọgbà nínú surọ̀rù ṣàbán lọ́wọ́ parí ṣàbán, surọ̀rù ṣẹ́yìn àkírùhù. Tí ẹ bá pè pé súrọ́rù nínú èdè Lárúbáwá ìgbẹ̀yìn nǹkan ni, ṣé wàá arákùnrin sọ̀gbà nínú sọ̀gbà àwẹ̀ ní ìparí ṣàbán? Ẹni ẹ wá ní rárá o. Ànábì wa ní kó yá gbà àwẹ̀ ẹjọ́ kan àbíjọ́ méjì padà tí Ramadan bá tán, kó o fi lọ sọ̀tara pé ọ̀gbà àwẹ̀ lẹ́yìn ṣàbán níparí ṣàbán. Wọ́n ní ṣe parí sáàrin méjì ni. Ṣe rírù nǹkan báyìí ìní máa ń mú àwọn ọlọ́lọ́mọ kí ó bí irú tí a báyìí tí wọn ọ̀tọ̀ náà dárìn, tí wọn ò farabalẹ̀ gbọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn àfáà kí wọ́n lọ bí ẹ́ léèrè yìí pé ẹ dákun o, eléyìí báyìí, eléyìí báyìí o, tí wọ́n fi máa sọ pé àdìsí wo lẹ́ ń sọ, kí ni àdìsí ti ń takora wọn, àdìsí tó sọ báyìí. Ibi irú àwọn nǹkan bá ńlá tí máa ń mọ ẹni tó bá lọ kí ó yanjú. Àdìsí ànàbí ò takora wọn sallallahu alaihi wasallam, kì í takora wọn. Tí a bá sì rí nǹkan tó fẹ́ dàbẹ́ ni pé nǹkan fẹ́ takora wọn báyìí nínú ẹ̀sìn, yálà kùránì àti kùránì, àbádìsí àtàdìsí, àbádìsí àti kùránì, ó gbáwòrán pọ́ fẹ́ takora wọn wá lójú ẹni tí ọ̀tọ̀ náà dárìn ni. Ọ̀rọ̀ Ọlọ́run yìí takora wọn, à ń bèlè pé yóò takọ̀rọ̀ ànábì, à ń bèlè pọ́rọ̀ ànábì yóò takọ̀rọ̀ Ọlọ́run, torí gbogbo ẹ̀ wáàyí ni. Tó bá ti wá rí bá àwọn àfáà níbi ẹ ti máa ń ra ń jọ síra wọn, wọ́n bí ẹ síra máa ń jọ síra wọn. Inú tá a fi máa ń jọ òní bí kéèyàn sọ ní ìsìn pé Yorùbá náà ní irú ẹ̀ tí ó fẹ́ máa dàbẹ́ ni kó takora wọn lójú. Wọ́n sọ fún yàn pé ọ̀gbẹ́ni máa múra dáadáa, bá a ṣe rìn láàkó ni. Wọ́n ní bá a ṣe rìn làákó ni. Ọ̀rọ̀ kan ní lọ́dọ̀ Yorùbá. Yorùbá tó sọ báyìí náà ni wọ́n sọ fún yàn yìí pé wá ń bí o, aṣọ ńlá kọ́lé èèyàn ńlá. Síbẹ̀ náà lọ sọ pé bá a ṣe rìn làákó ni. Wọ́n tó wá ní aṣọ ńlá kọ́lé èèyàn ńlá sọ takora wọn, yóò takora wọn lójú ẹni tí ò bá mọ ìjìnlẹ̀ èdè, kò sì takora wọn rárá. Sẹ́yìn wàá má dínkù bá Yorùbá, ó níbi tí a máa ń lò kọ̀ọ̀kan sí ni. A kàn sọ fún wọn pé sórí tí Yorùbá sọ pé aṣọ ńlá kọ́lé èèyàn ńlá, wọn a máa lò fẹ́ni tó ti dèèyàn ńlá ni. Ìtumọ̀ rẹ̀ náà, tá a bá di pọ́rọ̀ fẹ́ takora bẹ́ẹ̀, á wàá ṣe jámù ńlá ọ̀kọ́ ṣe. Kí ni ìtumọ̀ jámù? Ni pé ìtẹ́lẹ̀ ń sọ ni tádìsí eléyìí ń sọ ni ìtẹ́lẹ̀ ń sọ ni kò takora wọn, yọ wà yí ọ. Wọn wà ní aṣọ ńlá kọ́lé èèyàn ńlá tí a ń sọ, tí a bá ti lò bá ń fún yàn, wọ́n ń bẹ́ni tó ti dẹni gíga wí ni. Kí odidi gómìnà lù tí wọ́n bá wọ aṣọ tí ò ju ₦120 lọ ọ̀pá, àwọn èèyàn sọ di quality mọ́yàn lọ́wọ́ pé ah no, ah quality gọ́fúnà wọ, ah bàbá quality ni. Torí pé ipò tí ẹ wà gan, bí ẹ wọ níkà, àwọn èèyàn sọ pé bí Olúbàdàn bá wọ níkà, ọjà gbádà bá bẹ́ẹ̀ lòmíì lọ. Wọ́n ló lọ́mọ ò ní pè níkà gẹ́gẹ́ pé àrà lọ bá dá. Gbogbo ẹ̀ ń bá ti dépò gíga, àrà lọ dá lójú aráyé. Ṣùgbọ́n ẹni tí kò tí ì di èèyàn kankan, wọ́n àmọ́ sọ pé ìyá rẹ̀ àmọ́ sọ pé wá ń bì mọ́jà fámìlì àbá rẹ̀ ọsọ mi lẹ́nu o, pé lájọ mo ti gbé ọ lọ kiri kankankan, tó bá ti ń jáde lọ mọ́ wọṣọ gidi ni o, torí bá a ṣe rìn láàkó ni o. Kéde èèyàn ńlá ni ẹbí ń sọ bá fún un. Síbẹ̀yìn náà mọ̀ kánú àwọn olórí orílẹ̀-èdè wa tí ṣúẹ́tà máa ń yọ lẹ́yìn ibi ìsàlẹ̀ aṣọ tí wọ́n ń wọ̀, babú baba tó sì tún mú, so ṣúẹ́tà máa ń yọ mẹ́ta. Àwọn èèyàn dẹ̀ sọ di style, wọ́n máa tó sọ di kíní kan style, ké Buhari style dé, ó ti yọ bá òtún ló sì mú abú baba lọ́wọ́ tó di style. So nígbà yẹn kó lówó lẹ́nu tó ṣe. So àkọ́kọ́ náà, káwọ́kọ́ gbé kú tí rọmọ tí sábà bá ti dá méjì tánàbí ni a máa gbàwé, àdìsí yẹn fẹsẹ̀ múlẹ̀. Ń tẹ́ ẹ̀rọ nǹkan méjì tẹ́ ẹ̀rọ méjèèjì kò rí bẹ́ẹ̀. Àkọ́kọ́, àlẹ́ Allah ọgbọ́rọ̀ yẹn lẹ́nu bàbá rẹ̀, Ìmáàmù Tirimizi, Abu Dawud, wọ́n fi rinlẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí àwọn àfáà tí wọ́n kọ́ lẹ̀.
Wípé ẹnìkan ń bẹ tá à ń pè ní Bayad, ó pàdé aláwù yẹn ní Kaaba tí ń tà wá fúlé Ọlọ́run lọ́wọ́ ní ààyè ibi tó ga jù. Ọwọ́ ní wá ń bì mọ́ ẹ, mo ti ń wọ kìtì pẹ́ ń gbọ́ ọ̀rọ̀ tó sọ báyìí tó ní bàbá rẹ lọ gbọ́ pé wọ́n sọ wípé ànábì sọ báyìí wípé ṣé lóòótọ́ lọ gbọ́ lẹ́nu bàbá rẹ? Aláwù wọn á dì mọ́ Kaaba, ó ní wa rabbi hadhal bayt, mo fi ọba tó ní lé ìbúra, sami'tuhu min abi, mo gbọ́ lẹ́nu bàbá mi. Téèyàn bá dẹ̀ ti búra bá ń fún anú Islam, ìṣkálù kò ń bẹ. Ìdí tí àdìsí yẹn fẹsẹ̀ mú lẹ́nu. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé kọ̀tàkó àdìsí tí aṣọ yípa nàbí sọ pé tí Ramadan bá kújọ́ 2 àbúbá kújọ́ 1 ká má gbààwẹ̀ mọ́, kọ̀tàkó rárá. Àwọn àáfàá ní ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo ẹni tí ó gbààwẹ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ Ṣàbán tó wá di àárín méjì tó wá fàlà tàṣùmù mọ́ gbààwẹ̀, ó gbààwẹ̀ ní àtọwọ́ bẹ̀rẹ̀ ńgbọ̀ wá dá méjì, ó wá gbà ìpè Ṣàbán yẹn lọ́lá ní ìdajì, má dá ọjọ́ yẹn yọ sọ́tọ̀. Ìtàdísì yẹn ń sọnù ó ti máa gbà àwẹ̀ bọ̀ tẹ́lẹ̀. Gbogbo ohun tó bá fẹ́ gbà gbà ní part one. Ṣé ẹ rí àwọn tó jẹ́ wípé látẹ̀yìn on the 15 lọ, òun làwọn tó jẹ́ pé wọ́n wulẹ̀ láàwẹ̀ tí wọ́n máa ń gbà. Tọ́lá nàbí clear rẹ̀ ń bi àdìsẹ́ lẹ́ẹ̀kejì yẹn pé tó bá kújọ́ kan àbókújọ́ méjì ẹ̀ gbọ́dọ̀ àgbàwẹ̀ mọ́. Àfẹ́ ń tó bá láàwẹ̀ tí máa ń gbà tẹ́lẹ̀ tó wá ṣe déédéé jọ́n kó máa gbà àwẹ̀ rẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kẹta, sọ gbà àwẹ̀ min súrọ́rì Ṣàbán. Súrọ́rù inú àwọn gbólóhùn tó lójú tó lódì ni wọ́n á máa lò fún ìbẹ̀rẹ̀ nǹkan, wọ́n á tún máa lò fún parí. Alisumta min súrọ́rì Ṣàbán, sọ gbàwẹ̀ níbẹ̀rẹ̀ Ṣàbán, ó lè tú. Alisumta min súrọ́rì Ṣàbán, sọ gbàwẹ̀ níparí Ṣàbán, inú èdè Lárúbáwá ọlọ́bẹ̀. Ṣùgbọ́n àwọn àfáà wa jẹ́ kó yá pé arákùnrin yẹn ó ní ìlérí tó lérí fọ́lọ́n pé wọ́n gbàwẹ̀ láwọn àsìkò bẹ́ẹ̀. Ó wá lọ gbọ́ yé pé ńgbà ànábì ti sọ pé lọ́wọ́ parí Ṣàbán ká má gbàwẹ̀ mọ́, ó wá lọ stọ́ọ̀pù àwẹ̀ kọ̀ wá gbà. Ànábì sì ti mọ̀ pé ó ti ní ìlérí tó lé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lànàbì fi wá bí léèrè pé sóò ti gbàwẹ̀ níparí Ṣàbán tó wá ní ara wa ní ó padà gbà padà torí ìlérí nìyẹn ntọ́fàánù. So Islam fẹ́ fún wa ká má fi àwẹ̀ pàdé àwẹ̀. Gbogbo ntọ́ wá gbà tó bá ti ń di bí Ramadan Ṣàbán 20, rà fílẹ̀ kó ra pàdé Ramadan rẹ, kó má rí láà kó jẹ ọ̀sán pàdé Ramadan, òun ló dáa jùlọ. So sì yé báyìí. So a tún máa ṣàlàyé àwọn ìdájọ́ míì bó la ṣe wóṣù. Ẹ̀yin bàbá ẹ mọ́tò mú déètì, a ní jọ rẹ pẹ̀lú déètì, wọ́n èé fi yẹn rìn, wọ́n èé fi wọṣẹ́ fún ọ̀rọ̀ àwẹ̀. Ó ti wà nù tí ẹ lè rí inú tí àkẹ́kẹ́ yín náà lẹ́kọ́ àńkéwú, ẹ lè rí inú tí àfikíù kẹ́kẹ́ pé bó ní ẹ ṣe máa ń mọ oṣù. Málìkì ọ̀kọ́lẹ̀, Ṣáfì ọ̀kọ́lẹ̀, Àbú Ànífọ̀ ọ̀kọ́lẹ̀, kí ó tẹ́ ẹ̀kọ́ wa náà là ń ké. Ẹ mọ́ mú déètì, tẹ́ ẹ bá mú déètì ẹ̀ ní rẹ́ni tẹ̀lé yín. Àwọn tó bá lókà wọn tẹ̀lé yín, àní tẹ̀lé yín bẹ́ẹ̀ kò àlè tẹ̀lé yín bí déètì torí pé ẹ̀ ta kọ ànábì látọ́ àtẹ̀lé makhluk fi máa ṣe yàtẹ̀lẹ̀ khaliq. Ayé ti advance gan kọjá bá kọ́nà ọba àlekọ́lá kọ́sàn ẹnì kọ̀ọ̀kan wa. Síwájú ká tó gbà béèrè wọlé, ọ̀rọ̀ méjì kan bẹ tó important tá a fẹ́ sáré sọ. Alákọ̀ọ́kọ́, àkíyèsí ni tá a fẹ́ pe ìjọba àbí àwọn á pe local government Olúyọ̀lé, á pè wọ́n ṣàkíyèsí wọn kó tó kan state, àbí àwọn tí wọ́n bá wà ní ètò ẹ̀kọ́ lọ́yọ̀ state kí wọ́n jọ ṣe é rí sùkúù kan ń bẹ lọ́nà Olúndé ní Jógbìn, sùkúù tí ń bẹ ní Jógbìn o, ní ẹ̀gbẹ́ títì báyìí, sùkúù Jógbìn ká tó dé Fátúsì. Sẹ́rí sùkúù Olúwa o, ìrò pa àwọn ọmọ ibẹ̀ máa ń ṣiṣẹ́ inú igbó ní gbogbo ìgbà, bí kán lọ máa lura wọn nínú igbó, bí kán lọ máa ṣiṣẹ́ kúṣe tẹ́ rí bẹ́ẹ̀. Wọ́n ti bónú ọ̀nà ẹ̀yìn wọn ní ìṣó táwọn ẹlẹ́sìn kan ti bónú ẹ̀yìn wọn o. Ẹ gbogbo ìgbàlẹ́ àmọ́ bá wọn bẹ̀ láti àárọ̀ tí ó fi dọ̀sán. Gbogbo ẹ̀yin òbí tẹ́ lọ́mọ ń bẹ̀ náà, ẹ lọ́ máa wò wọ́n. Ẹ kí ìjọba ẹ tè gbèsè lórí ọ̀rọ̀ sùkú wọn èé ṣiṣẹ́. Àwọn alákòóso bẹ̀ ọ yẹ kí wọ́n mọ̀ ẹ̀yin skul àwọn ọmọ yóò tún wá wà, kì í ṣe pé wọ́n kò ní skul. Ẹ̀yin skul bẹ́ẹ̀ àwọn ọmọ bíi méjì mẹ́ta kan wá ṣiṣẹ́ nu ilé o, ṣùgbọ́n ẹ̀yin skul àwọn ilé ò dùn sí. Kẹ́yìn agbófinró ẹ máa lọ bá a kó wọn. Ẹ dákun, wọ́n ti fẹ́ discọ̀rọ̀ ka àdúgbò. So kọ́lọ̀ ẹ̀yin àmọ̀tẹ́kùn nǹkan nǹkan ẹ lọ kún ẹ. So kóbi kálukú ọ̀run tó bá lọ́mọ ń bẹ̀ sùkúù, Ọlọ́run ṣàánú. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo alálàájì tó sanwó ní Ọ̀yọ́ State, ọ̀nà ọ̀bàlẹ̀kọ́lá yọ̀bà ní sí rọrùn. Sẹ́mínà wà níjọ́ Thursday on the 23, sẹ́mínà la pé o. So tẹ́ bá ti ń gbọ́ ẹ̀múwèé lọ́wọ́ tí kálukú ọjọ́ ti nǹkan lẹ̀, wọ́n ti wá pín sẹ̀ǹpálága ti sọ zone by zone ni.
Gbogbo kálukú lẹ́ Ìbàdàn zone, gbogbo àtàbáwà Ìbàdàn pátá, Olódó níjọ́ Thursday láago 10. Ẹni tó bá gbọ́ kó sọ fẹ́ni tí ó gbọ́. Gbogbo ẹni tó bá wà Ìbàdàn pátá, Ìbàdàn nìkan ọ̀dà dúró bá wọn. Sẹ́rí Òkè Ògùn zone, gbogbo Òkè Ògùn zone pátá, Ìsẹ́yìn ní Ṣakí ní Àgọ́ Ààrẹ nǹkan nǹkan ní so Ìsẹ́yìn ní alo Central Mosque Ìsẹ́yìn. Ṣùgbọ́n kì í ṣe Thursday tí ń bọ̀ yìí ní titi wọn, on the 29 làwọn ó tó lọ sí tiwọn, torí pé Thursday tí ń bọ̀ ní ẹ fẹ́ sí mọ́ṣáláṣí Ìsẹ́yìn, torí ẹ̀ ní tí wọ́n fi jẹ́ week tí ó tẹ̀lé. So Ìbàràpá, gbogbo Ìbàràpá pátápátá látòkè délẹ̀, so gbogbo Ìbàràpá, so àwọn ò lo ṣe Igbóọrà Central Mosque ní ọjọ́ Thursday tí ń bọ̀ yìí náà ní on the 22. Gbogbo Ìbàràpá látòkè délẹ̀, so ibẹ̀ yẹn ní àálò ń tiwa. Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, wọ́n kó àpapọ̀. Tá a bá ṣe ní Ọ̀yọ́ lélẹ̀, tó bá di seminar míì, wọ́n lọ l'Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n Ọ̀yọ́ Central Mosque ni wọ́n lò ní on the 22 yìí. Gbogbo zone tí wọ́n dákọ ni wọ́n ṣe lọ́n the 22 jọ Thursday yìí láago 10. Ìbàdàn, ẹ máa bọ̀ lólódó níjọ́ Thursday. Ọ̀yọ́, ẹ máa lọ sí Ọ̀yọ́. Ògbómọ̀ṣọ́, ẹ máa lọ sí Central Mosque Ọ̀yọ́ láago 10 níjọ́ Thursday tí ń bọ̀ yìí. Ìbàràpá méjèèje, ẹ máa lọ sí Igbóọrà níjọ́ Thursday tí ń bọ̀ yìí. So Òkè Ògùn àti sẹ́yìn àti gbogbo wa pátápátá, àwa ń tiwa, tó bá di on the 29 òní seminar yẹn ó wáyé. Kọ́nà balẹ̀kọ́lá kó sínú ọ̀rùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. So àwọn tá a bá ní ìbéèrè, 09098889939, 09098889939, 091242939, 091242939. Hello. 090 09098889939, 0912429.
Salamu alaikum, bàbá.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Látàrí òní dàrú o.
Allahumma misa.
Olóyè Ismail ọmọ Ẹlẹ́yẹmí lórúkọ ti tèmi o.
Ẹ̀rọ àbá.
Ẹ̀sà ẹ̀kú wọn ọ̀dà àwọn bàbá láyé o.
Àmì o.
Lóyún tí mo fẹ́ bèrè yín lọ́rọ̀ ẹ ti mẹ́sàn rẹ̀ lórí ọ̀rọ̀ ó ṣe ní òsì ilé táwọn ọmọ sáré lọ ṣe tó láti dé láti kankan ní ẹni pé ọ̀rọ̀ sábàkà ará àwọn èèyàn tó ní kíláàsì ni kéèyàn lò tó bá ti àjèjì àṣìṣe àwọn tó sọ pé kì í ṣe kíláàsì. Ẹ sọ òdodo, ẹ sọ ètò wájú òdodo.
Ọlọ́mọ mọ̀ mọ́ sábàkà bíi bó o sábàkà àwọn ará Indonesia nẹ́ẹ̀tì tí wọ́n ní ìfìlà tí wọ́n ń dé lọ́dọ̀ wọn làwọn èèyàn kan lọ ń gba kínní bíi ẹlòmíì wọ́n máa bẹ́ sórí ní kẹ sábàkà ò ní túmọ̀ kò ní í ṣe pẹ̀lú sí àjì, kò ní í ṣe pé mẹ̀kàwé àṣọ tí báwọn kàn kó wá láti ìlú tí ẹ ti ń ta Mẹ́kà nígbà táwọn náà bá kó kí lorúkọ rẹ̀ lọ́nbì àwọn bàtà adẹja táwa kó lọ táwọn ọmọláwa bá rí so àmì pé wọ́n rà wá Mẹ́kà àbáwọn èèyàn kó bì lọ, ẹni tí wọ́n bá mú bì lọ tí wọ́n bá gbá mú àbí fìlà bíi tí ajá òun náà kàn án bíi tí ajá wa lọ́nbì so kọ́ mi ò bọ̀ wá mú kó dé lọ. Ẹ ló sàlámù alaykum.
Wọ́n wà níbi sẹ́ta.
Yes sir.
Hello.
Hello.
Ẹ ẹ sẹ́lẹ̀ kàárọ̀.
Yes sir.
Bàbá Àlífà Saheed Babalọlá àti kàkàkà kọ́lọ́rọ̀ pé orúkọ mi o.
Okay.
Láti àdéhùn Òṣogbo.
Yeah.
Ọ̀rọ̀ skul bẹ́ẹ̀ sọ yẹ kí ló bẹ́ẹ̀ sọ nìkan lọ́dọ̀ wa ń bí láti ṣe ìgbà yìí náà ibi community high school yìí náà. Àmọ́ yẹn náà àmọ́ tó ṣẹlẹ̀ pẹ̀lú àmọ́ pé kí ibi wọ́n fàjọ tí wọ́n máa sórí wọ́n máa ta yòó wọ́n máa ta.
Ìyọ̀n náà ti kún náà nà àwọn èèyàn ti ń gbọ́ káwọn ìjọba bá ní mójútó àwọn kìnìún àwọn yẹn ti ya sọ̀rọ̀ gidi ni o. Ṣètìgbọ́ wọn lá Greek náà ti kún náà so 090988899 gbogbo àwọn tó wá sí mọ́ principal yẹn sọ pé a ti pariwo wọn síta so. Wa aleykum salaam tó rà kàtó.
Àìsàn Mùsàlù láti sẹ́yìn.
Láti Ìsẹ́yìn.
Nípa ẹ̀rí nípa ọ̀rọ̀ sàbáǹtẹ̀rù.
Náà.
Ètò àti pé sàbáǹ dábàá gbà níbẹ̀rẹ̀ kíláàsì mẹ́ta la gbọ́dọ̀ gbàlera wọn. Láàrin àkùgbà mẹ́ta lọ́wọ́ ti ìparí àkùgbà mẹ́ta lọ́wọ́ pẹ̀gbẹ́.
Náà kò rí bẹ́ẹ̀ o, ẹ dákun ẹjọ́ nítorí Ọlọ́run o, ní tó bá rọ kálukú lọ́rùn tó ti bá kò sí jẹ́ pé ẹgbà mẹ́ta láàrin bẹ̀rẹ̀, ẹgbà mẹ́ta láàrin, ẹgbà mẹ́ta ń parí, gbogbo àwọn pákéjì ilẹ̀ Yorùbá tí ó sì nẹ́ẹ̀sì nu ní tó bá rọ kálukú lọ́rùn. Ká sì má gbàgbé Sàárì wa, tá a bá fẹ́ jẹ sàárì lásìkò sìn, ká máa stop ẹ̀ ní 15 minutes to 6. So ti báyìí, àsùnbà wa ká máa kí ní 15 after 6. Àlàsàrì wa ká máa pè ní 19 after 4, ká sì máa kí ní bíi 28 after, 27 after 30, 4:30 làwọn àrùn tó wọlé báyìí o. Tó ti yé báyìí nísìn, alámọ̀ràn wa létí àsìkò oorun, ṣùgbọ́n sáàrì yẹn ṣe kókó. Bá a ti ń gbàwẹ̀ Ramadan náà, bá a ṣe ń gbà náà láti lè gbàwẹ̀ tàtàwà á jẹ sàárì. So téèyàn bá wá sùn gbàgbé tí ò jí ní sàárì, tó bá lè máa bá a lọ bẹ́ẹ̀, ò lè bá a lọ. Tó bá sì jẹ́ wípé èèyàn jí láàárọ̀ ọjọ́ tí wọ́n bá béèrè pé ẹ dákun sí ráìsì wà lẹ́mọ́ ní ráìsì bíbó tó ti tán láti jẹta, kò sí nǹkan kan tí ọ̀jẹ̀ ńlẹ̀, olè ló ń gbẹ́rẹ̀ àwẹ̀ ṣàbáàn. Nàìjíríà lọ sọ di aláwẹ̀ báwọn. So tó bá sì tún lọ́sàn-án, ibi títí ń gbà á lọ ní wọ́n bá tún gbé ráìsì kẹ́dé pé oúnjẹ lọ́lọ́mọ ni, ó tún lè já tọ́ra àwẹ̀ tàtà wà ní kì í sáwẹ̀ Ramadan. Ramadan lọ ọ̀lọ́pṣẹ̀ báwọn tójú ẹ̀ bá ti ń rí star pé wàláhì ìmọ̀ pé á padà róúnjẹ náà ni ó tó. Ọlọ́run ó ṣàánú wa. Subhanaka wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Kápẹ́rò sọkọ̀ kì í ṣeṣẹ́ odi, mọ́tò wíwà ìyẹn ò gbà gidi, kàkàyé lẹ́sìn lolúwa fi ràn wá. Ká lè tẹ̀lé àṣẹ Olúwa ní, ká lè tẹ̀lé àṣẹ Alhamdulillahi rabbil alamin.
Olúwa ní.
Kò ní jù báyìí lọ fún ti òní. Kí á má gbàgbé àwọn ìkéde tí wọ́n ti kéde fún wa àtàwọn àkéèsí tí wọ́n pò wá sí. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn tá a bá ní ìbéèrè kàbí kejì lẹ́yìn ètò, a lè pa àwọn sáṣọ sórí nọ́mbà yìí: 070106439, 070106439. Ìpàdé tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú ìyọ̀ǹda ti Ọlọ́run. Máa sàlá.